Òbí wọn.
ثبت رجلي أمنا ثم عافية. ثبت رجلي أمنا ثم عافية. ثبت رجلي أمنا ثم عافية. بطول عمر وإحسان للمسلمين، بطول عمر وإحسان للمسلمين. الله يا الله يا شافي، الله يسلمنا.
لقد جاءكم رسول من أنفسكم، عزيز عليه ما عنتم، حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
صلوا على النبي الكريم.
صلى الله عليه وسلم.
Ẹ jẹ́ kí ẹ túbọ̀ ṣe àsàlátù fún Ànábì dáadáa.
صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Àti rí pé pẹ̀lú kòńgẹ́ Ọlọ́run àti àkíyèsí àwọn àgbàlagbà nílùú Ìlọrin, wọ́n á máa sọ àwọn oṣù kan láti ṣèyàwó ń bẹ̀. Wọ́n á máa wò ó pé wá dínú Rajab, Ṣàbán, ká ṣèyàwó ń bẹ̀ láti lè jẹ́ kí obìnrin lọ ṣe Ramadan nílé ọkọ. Kọ́kọ́ ìyàwó náà má fi ìjápọ̀n kó tún má fi gbààwẹ̀ mọ́. Tabarrukan wa tawassulan بالشهرين العظيمين، شهر رجب وشهر شعبان.
Oṣù Rajab àtọ́ṣù Ṣàbán.
بهما يفتخر به الرسول صلى الله عليه وسلم.
Oṣù méjèèjì Ànábì a máa fi ṣe fáàrí.
ويقول: رجب شهر الله.
Ànábì sọ báyìí pé Rajab oṣù tọ́lọ́wọ́n bá ní sí.
وشعبان شهري.
Ṣàbán oṣù tòun òjíṣẹ́ ńlá Muhammad.
ورمضان شهر المؤمنين.
Ramadan wọ́n jẹ́ oṣù gbogbo mùmínì lọ́kùnrin àti lóbìnrin.
Bí àwọn bàbá wa lẹ̀ yìí, tẹ́ bá tún wò sí oṣù wo la tún lè fi ṣèyàwó, wọ́n tún wá wò sí àsìkò bíbí Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Rabiul Awwal, Rabiul Thani, wọ́n tún máa ṣèyàwó pẹ̀ púpọ̀. Wọ́n ṣàyí máa ṣèyàwó bí yòókù náà o, bí kí wọ́n á ní lágbájá yọ́ lọ sí ilé lé ọkọ rẹ̀ ni. Wa dhalika ba'da Ramadan, nítorí Shawwal òun náà tó lálùbáríkà, torí layalin ashrin tálùkùránì sọ, àwọn kan fura sí pé nínú Shawwal ni ọjọ́ 10 tó lálùbáríkà pé wal fajri wa layalin ashrin. Wọ́n wá káàkiri bí ọ̀nà márùn-ún, àwọn kan wá wá sínú Shawwal bada hajj, àwọn míín sì wá síbi Shawwal bada Ramadan, bada Ramadan, àwọn kan sì wá sí ọjọ́ 10 lẹ́yìn hajj. Èyíkéyìí tí bá ṣe àwọn abẹ́jẹ́ gbogbo oṣù pátápátá làwọn bàbá wa fi ṣèyàwó lọlé ọkọ, ṣùgbọ́n ẹnu sọ oṣù bíbí ànábì púpọ̀ àti Rajab àti Shaban. Wọ́n á ṣe nu Ramadan náà, ṣùgbọ́n kì í pariwo báyìí torí àṣàgbàwẹ̀. Àlùbáríkà ni náà ni ó jẹ́ jẹ́ Ayùbá ànábì dáadáa. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ àkọ́kọ́ bá sàlátù ànábì bẹ̀rẹ̀. Àpé àsàlátù ala nàbì, àsàlámù ala nàbì.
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 كل من يتوسل يريد التوسل إلى الله.
Ẹnikẹ́ni tó bá fẹ́ súnmọ́ Ọlọ́run, tó fẹ́ súnmọ́ Ànábì, tó sì fẹ́ kí bùkátà wọn bí yá, àwọn àna kàsídà kan tí a ṣẹ̀ṣẹ̀ kọ láìpẹ́ yìí, tá a fi sọ nípa bí ẹ bá fẹ́ kí bùkátà wọn bí yá láyé, ọ̀nà wo ló lè gbà tí bùkátà rẹ̀ fi lè bí yá? Ẹ̀yin ọkọ ìyàwó àti ìṣẹ́wà sí náà lò. Ọ̀nà wo la lè gbà tí bùkátà lè fi bí yá láyé? ذهب فيه العلماء وبحثوا فيه بحثا عميقا. Wọ́n sì bá sùn bẹ̀ púpọ̀, wọ́n tọwọ́ bọ̀. وقال بعضهم, àwọn kan ní بالاستغفار والتوبة إلى الله. Tá a bá fẹ́ kárí nǹkan ṣe láyé, tá a sì fẹ́ kọ́ lọ́wọ́ gba túbà wa, àfi ká máa ṣe istighfaru. Nákàlínú fẹ́ni tó fẹ́ rìn ọ̀nà nì. Istighfaru tó gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n wá mú ń dá yà pé أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا ما لكم لا ترجون لله وقارا وقد خلقكم أطوارا.
قلت استغفروا.
أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا.
Ibẹ̀ láti wọlé. Ìsìnkì tá a fẹ́ tọrọ níbẹ̀ yẹn, a fẹ́ fi rántí àwọn tó ti lọ nínú ilé yìí tí wọ́n jẹ́ ọ̀rẹ́ fún bàbá Sheikh Ádámà, bàbá Sheikh Ibrahim, Ajá Ibrahim, eléré ẹgbẹ́. Ìsìnkì tá a bá ṣe lọ́ọ̀kan bẹ̀ wọn yóò tọ́ sí wọn. Kọ́lá yóò sì tọ́ sí bàbá wa Sambo nísàlẹ̀ lọ́ọ̀kan nì nílé wa, ilé bàbá Ìbàdàn. Alájọṣe púpọ̀ ní wọ́n pẹ̀lú Sheikh Adam. Bàbá Haji Yahaya, àwọn méjì náà ni wọ́n wá invite bàbá Sheikh Adam wá nulẹ̀ yìí tí gbogbo wájú ọmọ kí ó tá tẹ̀lé wọn wá. Bàbá Aláàjì wa Usman Adébáyọ̀, àwọn bá wa ṣàánú àwọn náà, wọ́n bẹ láyé, wọ́n ti lọ sinmi. Ìsìnkìfàrù tá a ṣe wọn, táwọn kan ní tí yẹn bá ti ṣe ìsìnkìfàrù gbogbo bùkátà rẹ̀ ó bí aláyé pẹ̀lú nọ́ọ̀sì Qur'an, ládàá rẹ̀ ó bá wọn náà. Bàbá wa Alhaji Yusuf Tùràrí Tùràwá, bàbá àmọ́mọ́ wa kọ́ tó ọlọ́mọsábà kí àwọn náà. Ọlọ́run lásìkò fárú tá a ṣe yìí, àwọn obìnrin tó ti jáde nínú ilé ìjẹ́ ti lọ́dọ̀ Ọlọ́run, tẹ́ ń jẹ́ ìyàwó àwọn bàbá wọ̀nyí, tẹ́ ń jẹ́ ìyá tiwa, àtọmọ inú ilé yìí lọ́kùnrin lóbìnrin. Ọlọ́run ọlá gbé sìkì fárú gba nǹkan lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ apanupọ̀ sí pé astaghfirullah, la ilaha illallah, Muhammadu Rasulullah, as-salatu wassalamu ala khairi khalqillah.
أستغفر الله، لا إله إلا الله، محمد رسول الله، الصلاة والسلام على خير خلق الله.
Méjì sí, bàbá méjì sí, ládàá rẹ̀ ọ̀rọ̀ bá gbogbo àwọn tó ṣe léyìí lẹ̀ ní bàbá níyà.
الصلاة والسلام على خير خلق الله. أستغفر الله، لا إله إلا الله، محمد رسول الله، الصلاة والسلام على خير خلق الله.
أستغفر الله، لا إله
Sí kan iná zanna kul huwa Allah. Àwa wọ̀ ọkọ̀ òkú rẹ̀ ṣeré, ó wọ fi ṣe yẹ̀yẹ́. Àsìkò tá a máa ń ṣàdúrà òkú lọ́wọ́, àì darí ẹ̀mí máa wo fọ́tò wọn bí ìgbà tá à ń jọ ń bẹ. Lódì wọn àǹfààní tí wọ́n fi ṣe wá, tí wọ́n bí wa sáyé, tí wọ́n tọ́ wa, tí wọ́n rè wá. Bàbá Sheikh Adam wọn náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn ni wọ́n kó wa wá bí ọlọ́mọsábà kẹwu wọn. Bismillahi inna anzalnahu qul huwa Allah. Allahu la ilaha illa huwa
الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد.
الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Àwọn sì laqad ja'akum li-ilafi. Bàbá wa Magaji tèmi, Hájì wa Abdulrahman, àti gbogbo àwọn ọmọ bàbá, àti gbogbo ọkùnrin inú ilé pátá, bàbá ìmáàmù tèmi, bàbá Sheikh Abubakar, ó fi kárí gbogbo àwọn afá àti mẹ́nu ilé ìyá ìdẹ́nìkan sí àtẹ̀ntí ń kéwú lọ́wọ́ lọ́kùnrin lóbìnrin. Laqad ja'akum li-ilafi fúlé eléré ẹgbẹ́ ọlọ́mọdé parí láíláí.
الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم.
لإيلاف قريش.
إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Lẹ́yìn náà, gbogbo àwọn tí àwọn ń ṣèyàwó fún wa lẹ́nu tí wọ́n jẹ́ ọkùnrin àti lóbìnrin, Ọlọ́run jẹ́ lálùbáríkà.
آمين.
Bí wọ́n ti ṣẹ̀tọ́ fẹ́yìn yìí, Ọlọ́run jẹ́ inú lè ṣe fọ́mọ.
آمين.
Tọ́lá àwọn èèyàn ṣẹ̀tọ́ mọ́, ẹ̀tọ́ ti jùnù. Ọlọ́mọdé ojú nù lọ́wọ́ yín.
آمين.
La ilaha illallah. Li-ilafi Quraysh jẹ́ inú lè dá ẹ̀tọ́ padà fáwọn tó kù lẹ́yìn.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Olúwa náà táwa bá wọn ṣe táwa dunnú, ìrírí bá ní ìrírí mọ́ ni náà ni ẹ́ náà ní pé ní mọ́ ni gbogbo bùkátà tí wọ́n lọ́mọ bá bí yà o. Èyí tó ti dá ọlọ́mọdé ó bàjẹ́ o.
Àmín.
Èyí tó tún kú ọlọ́mọ bá wọn ṣe o.
Àmín.
Báyẹn ti dàrú tó bàjẹ́ tí wọ́n dàrú bẹ́ẹ̀ o.
Àmín.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Bàbá Mudirul Markaz iná iná àtẹ̀yìnà kájú gbogbo àwọn afáwà tó kù.
أدام الله حياته.
Bismillahir
الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Kájọ̀bọ̀. Gbólóhùn méjì náà ni ọ̀rọ̀ tá ń bá gbogbo ayé sọ lọ́wọ́ nígbà tá a bá bá àwọn ọkọ ìyàwó àti ìyàwó sọ̀rọ̀ tán. Èyí tá a wá ń tọ́lọ̀ ní a máa sọ lọ́wọ́lọ́wọ́ nísìnyí fún gbogbo ọmọ Ádámà. Ọlọ́run ti fi wá àsìkò Ọlọ́run abá nílé ni ajogún ẹ̀ ni. Bí àwọn ẹni àná ti ṣe é tọ́lọ̀ ọ̀jọ́ wọ́n sọ́ọ̀tì mọ́jà wa náà sọ́ọ̀tì ń bẹ̀. Ọ̀dà àwọn fi wá àṣírí wá dàgbà ni kò jẹ́ àmọ̀ pé á dé wá sí àmọ́ wá gbowó. Báwọn bàbá wa ìgbà bẹ́ẹ̀ gbogbo káwọn pé kònà àlejò kònà àlejò yìí. Ọlọ́mọdé ó pin ládàá wa níwájú Ọlọ́run. Wọ́n jẹ́ àfi làádà ba ládàá jẹ́. Níjọ́ náà lọ́hùn-ún kò sáàbà kan tí wọ́n kò lọ́nà. Wọ́n bá kó wọn lọ́nà níjọ́ kọ̀jọ̀gbá tí kọ̀jọ́ ń lè kọ̀jọ̀ àṣàsí ni. Náà ni àwọn fi jíṣẹ́ Ọlọ́run. Àmọ́ lónìí ó di pé bá ká tó lọ wá sí, á béèrè owó epo, a sì jẹ̀bi tọ́lá náà ní epo láwìn. Àwọn tí ó kúndùn ẹ̀ dáadáa, ẹnìkan bí mílíọ̀nù pé sọ́dá kí ẹ máa gbowó wá sí ẹ máa wọlé àbá. Wọn lá kò sí tó burú tó, torí bàbá náà bá rí nǹkan kan jẹ kò ní lè ṣe wáàsí, àmọ́ kò mọ àwọn alábàwọn gbẹ̀ntì bá gbà náà kò gba haramu o. Ọlọ́run dákun sàjà sí pé wáàsí táwọn ń ṣe fáwọn èèyàn ní wípé ọ̀dà Ọyẹ wa pàápàá nílọrin wa yìí kí asúnmọ́ lọ́wọ́ jù báyìí lọ, kásúmọ́ ní Muhammad. Ṣùgbọ́n ẹ jẹ́ ń bá àwọn ọkọ ìyàwó sọ gbólóhùn tiwọn náà léyìí tá a mọ̀mọ́ nú léyìí tó sì wọ́n ń bò míì torí ilé eléré ẹgbẹ́ nílọrin, ilé ìsọnù ni. Ilé kọ̀ọ̀kan ló ní sọnù, ó sì lókìkí tiẹ̀. Òkìkí inú ilé yìí ni pé ká mọ̀ wọ́n pé aláàsìkí ni wọ́n. Ṣé mo sì wí àbí mo sì wí? Àwọn àbá tó wá pọ̀ ń bẹ̀, gbajúmọ̀, olówó, aláàsìkí, bí wọ́n ti jẹ́nu. Bí wọ́n bá lè fẹ́ sì náwó, ẹ̀wọ̀ bí náwó ti lọ gbáà, gbogbo títì ni wọ́n gbà tán yányán, nítorí pé wọ́n yìí sáhun láti ṣe ojúṣe ẹbí. Òun ni a mọ̀mọ́ inú ilé yìí. Òun lọ́wọ́ fẹ́ jẹ́ tọ́pìkì àkọ́kọ́ tí wọ́n á fi ẹlẹ́ẹ̀kejì sọ́pọ́ọ̀tì ẹ̀ nígbẹ̀yìn báyìí bá gbà wá. Ọ̀rọ̀ nínáwó nínú Islam, al-infaq fil Islam, mímọ̀ náwó nínú ẹ̀sìn, òun ni wọ́n fẹ́ yẹ ọ̀rọ̀ díẹ̀díẹ̀ lórí ẹ̀. Kí gbogbo wa náà lè nípalẹ̀ mọ́ pé rukunun hamon, orígun pàtàkì ní nínú Islam, min haythu ìta ìzakat, lágbé láti ipá yọ zaka, ìnáwó ni. Wà ìta ìsadakat, à ń ṣe sàárà, ìnáwó ni. Wà ìta'amul jiya, àfẹni tí bí ń pa lóúnjẹ, ìnáwó ni. Wà ìta dhil qurba wal yatama wal masakin wa ibn as-sabil, á tọ́jú ọmọ òrukàn, á tọ́jú opó, á tọ́jú ará, á tọ́jú ẹbí, ìnáwó ni. Bàbá jẹ́ bẹ́ẹ̀, al-infaqu fi sabilillahi ruknun hamun yataqawwa bihi al-islam wa yanhadimu bi da'fihi. Ìsìláàmù fi sagbára ni pé à Ìsìláàmù wọn mà nípa o, wọn ò yọ ìnáwó sẹ́yìn ni, a sì máa wíìkì látara ìrówó náà. Tọ́ba wa jẹ́ bẹ́ẹ̀, Al-Qur'an sọ fún wa pé a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, yasalunaka madha yunfiqun, qul ma anfaqtum min khairin falilwalidayni wal aqrabin.
واليتامى والمساكين.
Wal yatama, ẹ má jẹ́ mímu ní sádà.
واليتامى والمساكين وابن السبيل وما تفعلوا من خير فإن الله به عليم.
Àwọn nípa masala nípa infaq nínú Al-Qur'an yatajawaz hawali khamsa aw sab'a masail, yóò bẹ̀ tó àyà méje mẹ́jọ, a bá pa á lódìdí pọ̀, masala bíi méje mẹ́jọ. Níbi méjìlá ló ń bẹ̀ nísìnyí. Yasalunaka madha yunfiqun, ànábì ni wọ́n bọ̀ abẹ́rẹ́ lọ́wọ́ rẹ̀. Madha yunfiqun, Yorùbá ànábì wọn sallallahu alaihi wasallam. Nínú ìgbì àsàlátù tí wọ́n lọ bá ànábì lásìkò bíbí rẹ̀ mẹ́jẹ tí ó wí kì í bẹ̀. Sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n bọ̀ á bí ọ pé kí láà máa ná, kí ní Ìsìlámù fẹ́ ká ná. Ọ̀rọ̀ náà pọ̀. Madha nunfiqu, kí ni ká ná? Wa man nunfiqu alayhi, tàlá ná fún? Wa mata nunfiq, ìgbà wo ká ná? Wa kam nunfiq, èló ni ká ná? Hadhihi al-masail mutawarida wa mutawaliya, ọ̀tẹ̀lera wọn ni. Àyá Al-Qur'ani kan yìí náà, òun wá ló kílíà rẹ̀, ló ṣàlàyé ẹ̀. Ìbéèrè mẹ́rin: èló ni ká ná? Ìgbà wo ni ká ná? Ta ni ká ná fún? Báwo láti ná? Al-Qur'ani wọ́n ń dáhùn.
ويسألونك ماذا ينفقون قل العفو.
Yasalunaka madha yunfiqun, kí ni ká ná? Ọlọ́wọ́ ni wa ma anfaqtum min khairin. Ogun tẹ́ bá yín náà lẹ́nà, kọ́tà jẹ́ min khairin. Èyí ló fà Èyí ló fà á tí àdísì kan fi yanjú ẹ̀.
فللوالدين.
A má torí pé a náwó fẹ́ bí, a ṣe ìyàwó ọmọ, a ṣe ìyàwó ọkùnrin, a ṣe igbá, akọlé, àtọ́jú ìyá, àtọ́jú bàbá wa. Káwá lọ wá owó min sharri. Torí káyìdù ti wà ń bẹ̀. Ní usul al-fiqh, usul at-tashri'. Min khairin. Ẹ̀ta jẹ́ ọjọ́ kó tẹ́ bá ná kọ́ jẹ́ owó rere. Àdísì kan yanjú ẹ̀ mẹ́rẹ̀. Ipe kéèyàn wá torí pé òun fẹ́ tọ́jú ẹbí òun, kọ́ ọmọ lọ́ọ́rọ́ kọ́ lọ wá owó kówó. Gbà ẹ̀gbọ́. Èmi làbá kan. Bàbá mi ń bẹ, ìyá mi ń bẹ. Ǹjọ́ bá gbà láàfún àwọ̀ owó yìí kò bá Ìsìlámù wọn.
من أصاب مالا من مأثم.
Ẹni tó bá lọ rí owó kan mímọ àsámì látara ẹ̀ṣẹ̀ pẹ̀lú ti rówó.
ووصل به رحمه.
Àwọn sálábì he rahimahu. Ní wọ́n fi ń tọ́jú ṣe, ẹ wọ́n ń náwó ẹbí náwó ara káàkiri. Níbi ẹ̀ṣẹ̀ ló ti rí, níbi tí ò ṣe é sọ ló ti rí.
أو تصدق به.
Àbí wọ́n ń ṣe sàárà ń fún wọn ní ájì ń fún wọn ní káàkiri kan mọ́ ọmọ tó wá sí kọ́lé kí ó kiri.
أو أنفقه في سبيل الله.
Àbí fi ń fún wọn lówó nínú àwẹ̀, èmi ọ̀rà Kùránì, èmi ń sọ fáwọn ọmọ ń ṣe wòlímọ̀ fún wọn.
جمع الله ذلك جميعا. ثم طرح في النار.
Wọ́n pa ọgbọ́ ẹ̀kọ́ yóò kó jọ sẹ́gbẹ́ kan, ọlọ́wà ní kò burú, ara gbèsè tó jẹ́nu torí bí tó ti rí ọ̀dá, àmọ́ òun gangan ẹ lọ́ọ́ jù sílé náà. A náwó lóòótọ́. Nítorí tẹ̀ ń gbà ní sí wa ní bí ìlú ti rí ẹ̀yọkọ ìyàwó, ilé yìí ti dá kẹ́yìn tó dáyé. Ẹjẹ́ àbáyọ ọgbọ́n ti wí. Àròyé náà lẹ́yìn sí ká tó dé. Wákàtí kan péré àbí kọ́mọ́tò bẹ́ẹ̀ náà la fẹ́ lò, Ọlọ́run jẹ́ pẹ́ láyé jù bẹ́ẹ̀ lọ. Pẹ̀lú ògo Ọlọ́run òsì òní dénú lé yìí, ẹ̀ sàmì dáadáa. Ẹ má wàá jẹ́ akọ lẹ́tà béèrè òsì. Gbogbo ẹni tí ń wá owó wákùwà ń béèrè òsì ni. Òun ìnfàìtì ẹ̀ kó ṣe kó sì wọ́n ti dọ́dọ̀ tiẹ̀. Àmọ́ àwọn ọmọ rẹ̀ àtọmọdọ́mọ rẹ̀ gbogbo wọn ní ó jìyà rẹ̀. Torí pé ọ̀pọ̀ àwọn kan lẹ́kùn nìkan lòun fi ń rẹ́rìn ní àyè. Ọlọ́run ti ní kí lè yán dá o, ẹ̀jẹ̀ owó mi lára yín, ẹ̀jẹ̀ àlùbáríkà mi lára wá sí wa ni pé ẹ dúró de kọ́tọ́ Ọlọ́run kó dé. Àmọ́ tó wọ́n náà bá wá dé.
فللوالدين والأقربين.
Ẹ má gbàgbé bàbá, ẹ má gbàgbé ìyá, ẹ má gbàgbé ẹbí, ẹ má gbàgbé ará. Ẹ rántí bàbá wa Ibrahimi, ẹ rántí bàbá wa Yahaya, ẹ rántí àwọn tó ti lówó ṣáájú nulẹ̀ yìí. Wọn àdókè kankan gbàgbé ìsàlẹ̀ o. Igi kan là á kùn ún dókè. Bí a bá dókè tán, àì gbàgbé àná. Àṣà mẹ́ta àbí mẹ́rin kan bẹ́ ń lọ ní wa ní àyín. Ń fẹ́ yọbọ́, ẹja lé bàbá. Àìfẹ́ sẹ́lẹ̀ àná wa lọrin. Ee, ọlọ́mọdé sẹ́lẹ̀ àná mi. Ó sì bá sìlámù mu. Ànábì polo ẹ̀, ànábì lọ́gùn ẹ̀, ànábì kígbe ẹ̀. Bí a bá gba nǹkan tì lọ́wọ́ ẹ̀ ń lọrin, wọn á ní ẹ̀ lọ́lé àná rẹ̀. Ń tijú wọn bẹ̀, kò ní fẹ́ rí wọn fín. Ó de ní àáfà àwọn tó kọ́ wa ní kéwú. Àyíṣà ibi tí wọ́n ń lọrin ní. Ń fẹ́ yàtọ̀ díẹ̀ lẹ́yìn lásìkò yìí. Ní ọba gbà láàfún ni. Ọmọ kéwú pẹ̀lú àbá kò sí máa sọ mọ́ lásìkò tá a wà yìí. Ẹ má já wọn kẹgbẹ́ rẹ̀ nítorí ẹ̀yìn tiwa látọ̀la wa tiwájú Ọlọ́run. Ẹlẹ́kẹta, ọba Ìlọrin, ẹ sì kí wọ́n. Ọba Ìlọrin, bàbá ọba Ìlọrin. Allahu yasmuka. La takhafu darakan. Ọlọ́mọdé bá ṣe bẹ́ẹ̀ fún bàbá. Àmọ́ màkà máa àfáà náà la gbé wọn sí. Àfáà náà ni a gbé wọn sí ńlọrin ní. Àtàwátà wà lókè, àtàwátà wà nsàlẹ̀ lọ́hùn, àyẹ̀fẹ́ takolé àfáà Álímì. Àfáà àgbà náà ni. Ìsí kejì náà lọ́wọ́. Ìṣe ẹlẹ́kẹta nílé bàbá wa. Ee, bàbá mi bá mi sọ̀rọ̀. Ah, rárá o, nígbà bàbá ti wí o, tí ìyá mi ti wí o, ni wọ́n fẹ́ tà sí. Gbogbo àwọn tá a lówó, tá a rí ṣe, tá a ti dèèyàn. Ẹ má jẹ́ àgbàgbé mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ẹ má jẹ́ jẹ́ pé innal insana la yatgha an ra'ahu istaghna. Ẹ̀yin ọkọ ìyàwó, àfáà ní Ọ̀jọ̀gbọ́n ni wá sí ti yín ọ̀kan nù bẹ̀. Aláwa náwó fún nínú àdúrà tí masala tí àwọn kan wá bèèrè lọ́wọ́ ànábì yìí. Máa dá nù fíkù kí lánàá wà mátà nù fíkù ìgbà wo lánàá wà máa nù fíkù alẹ́ ìdá lánàá fún wọ̀kámú nù fíkù èló ni ká ná. Àyà kan náà lọ́wọ́ akọ́fà gbogbo ẹ̀. Ọlọ́wọ́n wí pé wa ma anfaqtum min khairin fa inna Allaha ya'lamuhu. Gbogbo tẹ́ bá nánú owó, ìjọ ìjọba lọ́wọ́ sọ pé báyìí ni, Ọlọ́run ti mọ̀ pé kapásítì wa ò rí bákan náà nu owó níní. Ẹlòmíì náírà ní àní, ẹlòmíì 100 ní àní, ẹlòmíì 1,000 ní àní, ẹlòmíì mílíọ̀nù ní àní. Ẹlòmíì nǹkan tálíkà ní àní. Tálíkà ni ọba jẹun tọ̀sán pọ̀ mọ́ bí ó sì jẹ talẹ́. Òun ní ọjọ́ lọ́wọ́ là á mọ́lẹ̀ pé ẹ̀ náà tó bá ti là á mọ́lẹ̀ pé iye dẹ́mọ̀ náà ní àfi dandan ká wà. Òun náà ni òṣìṣẹ́ ń dọ́gbadọ́gba. Wọ́n sùn lọ.
قل ما أنفقتم من خير فللوالدين والأقربين.
Ọjọ́ ìsìnkè mọ́nà fífọ́ alẹ́ yìí tani ká náà fún Ọlọ́run á ń dìkílẹ̀ rẹ̀ bí. Walil walidayni bàbá rẹ̀ àti ìyá rẹ̀ bẹ́ẹ̀ bá ń bẹ. Torí ẹ̀yọ ọkọ ìyàwó ẹ má gbàgbé owó ń bọ̀ ọlá ń bọ̀ o. Bọ́bá wa dé tán ká ń bá mi ṣe wàhálà. Sówó náà wá dùn rí ni ẹ má jọ jẹ́ bẹ́ẹ̀ o. Ẹsẹ̀ tó bá bẹ́ ẹsẹ̀ tó ẹ̀yà yóò bá sí bàbá láyé mọ́ tí ò sì ìyá láyé mọ́, ẹbí bàbá rẹ̀ ń bẹ, ẹbí ìyá rẹ̀ ń bẹ. Ètò tí lọ ní ṣiṣẹ́ nípa àṣeyàwó àti sìnkú àti ṣe wọlímà, ètò tí ò ní mẹ́bí bàjẹ́ láéláé ní àfẹni tó bá yẹra tó bá lòun sí mọ́lòkù. Gbogbo gbàlá máa ṣe ìyàwó lẹ̀, gbàlá máa kó ma. Tá a bá wọ àsìkò wo ni lọ́ọ́ rí èsèjọ afẹ́ mọ́rì tọ́dún ó fi yípo. Bó ni wọ́n ti wá ṣe tí òbí yọ́lẹ̀ láti rí òbí tú ìbò àṣírí náà ni Àkànbí ọbẹ̀ ṣèyàwó pẹ̀lú ògo Ọlọ́run ojú òní tiẹ̀. Àwọn ní òtẹ̀ ń kọ́ máa sọ fún Àlàbí kan Àlàbí ọmọ rẹ̀ yìí tó gbé yọ lọ rí ọkọ kò sí nǹkan kan ní kò sí nǹkan báwo. Dájọ́ sọ́nà ní fámìlì eléyìí wá gbé lùbọ́ kalẹ̀, eléyìí ó gbé gàrí kalẹ̀, eléyìí ó gbé iṣu kalẹ̀, eléyìí ó gbé màlúù kalẹ̀. Wọ́n máa pè mí tì ní ẹbí. Ẹ dákun ẹ má jẹ́ ọtọ́ o, ẹ má jẹ́ okó mbẹ́ o. Wọ́n wa idha kana yawm al-qiyamah, tọ́ba dijọ́ al-qiyamah, yaqulu rabbul alamin. Ọlọ́run wa sọ pé ayna ahli,
Àwọn ará ilé mi dà.
ayna ahbabi.
Àwọn olólùfẹ́ mi tó fẹ́ràn mi dà.
Yuqalu lahu man ahluka wa man ahbabuka.
Wọ́n máa bẹ̀rẹ̀ pé ta ló fẹ́ ta àwọn ta
Ta lólùfẹ́ rẹ Ọlọ́run?
Ta ni
Ta ni àwọn ọ̀rẹ́ rẹ Ọlọ́run? Àwọn olọ̀rẹ́ rẹ? Àwọn olólùfẹ́ rẹ? Yaqulu rabbul alamin.
Ọlọ́run adá Ọlọ́run báyìí pé
Ahli
àwọn fámìlì tèmi Ọlọ́run.
Almutahabbuna fiyya.
Àwọn tí wọ́n fẹ́ràn èmi Ọlọ́run dénúdénú.
Àwọn tí wọ́n ń fẹ́ ara wọn torí èmi Ọlọ́run.
Tí wọ́n fẹ́ràn ara wọn.
Almutahabbuna fiyya.
Wọ́n fẹ́ràn ara wọn torí èmi Ọlọ́run.
Kò sí ń tọ́pa wọn pọ̀ jù fẹ́ Ọlọ́run lọ. Walmutazawiruna fiyya.
Wọ́n á máa bá ara wọn ṣe pàdé
Àwọn tí wọ́n máa lọ kíra wọn nítorí èmi Ọlọ́run. Ziyara. Wọ́n máa lọ kẹ̀kẹ́ torí Ọlọ́run mo fi wá kí ọ. Ilẹ̀ yìí láti gbọ́n ọmọ kágbàlagbà ọmọ sọ̀rí ọmọdé. Bàbá yìí máa ń mú àgbàlagbà bí bàbá yìí ti tó yìí. Wọ́n wá daṣọ bora lálẹ́. Wọ́n wá wá ọmọ ọdún 15 lọ. Àbá alábáyá kílẹ̀ wá sí. Àbá alábìdún kílẹ̀ wá sí. Ọ̀rẹ́ mi mọ wá wá jẹ́ bí ọmọ ọdún 10. Ilẹ̀ yìí ní bẹ̀. Ń fẹ́ tán nígbà tágbàlagbà jẹ́ sọ̀rọ̀ ẹ̀ mọ́ ni wọ́n sọ̀rọ̀ ẹ̀ mọ́dé. Almutahabbuna fiyya.
Àwọn tó fẹ́ràn ara wọn torí èmi Ọlọ́run.
Walmutazawiruna fiyya.
Wọ́n á máa lọ bẹ̀rẹ̀ wọn wò ó nítorí èmi Ọlọ́run.
Walmutajalisuna fiyya.
Wọ́n á máa bá ara wọn jòkó nítorí tèmi Ọlọ́run.
Ìjòkó záwíyà torí Ọlọ́run ni. Ìjòkó wáàsí torí Ọlọ́run ni. Ìjòkó àsíkiri torí Ọlọ́run ni. Ìjòkó hálíkà táwọn sálábí rẹ̀ ń ṣe torí Ọlọ́run ni.
Gbogbo orú nǹkan báwọn ní máa mú kí ẹsẹ̀ Ìsìláàmù mùsùlùmí máa pé. Ẹlẹ́kẹta, wal-mutabadhdhiluna fiyya.
Àwọn tó ń náwó tó ní lágbára sójú ọ̀nà tèmi Ọlọ́run nítorí
Wọ́n máa náwó fúnra wọn.
Wọ́n á máa ná fúnra
Wọ́n á máa náwó fúnra wọn nítorí èmi Ọlọ́run.
Wọn ìsà wọn.
Nígbà tẹ́nìkan fẹ́ kó mọ, tá a gbé lùbọ́ kalẹ̀. Gbàtẹ́nìkan fẹ́ síyàwó, tá a gbé màálù kalẹ̀. Kódà bá a bá lè fún èlùbọ́ yìí lọ ń lò náà ká fi ṣèyàwó tán. Tọ́ ọ bá ṣèyàwó tán, ọmọ àwa ká máa yanjú ẹ̀. Ojú òní tì ọ́, àbùkù oníkan, aṣọ ìyàwó ni, góòlù ní, fàdákà ní, dáyámẹ́ǹdì ní, tọ́mọ ló lò ń dọ́nà tọ́ba fi ṣẹ̀yẹ tán ká dá padà síbi tá a ti yá. Gbogbo àlọ́ àti ṣe bẹ́ẹ̀ lahum manabiru hawla al-arsh yawm al-qiyamah.
Wọ́n ní Tó ga níjọ́ gbẹ́ndẹ̀ àlìkìyàmà.
Yagbituhum al-anbiya wal-mursaluna wal-anbiya.
Àwọn màláíkà
Àwọn ànábì Ọlọ́run àtàwọn òjíṣẹ́ Ọlọ́run yagbituhum.
wọ́n máa jowú wọn. Wọ́n máa jowú wọn.
Ìgbà ìwọ Ọlọ́run, àwọn tó jòkó lórí pékété lọ́ọ̀kan yìí, lórí kétébé lọ́ọ̀kan yìí, àwọn wo làwọn? Àwọn ànábì ni, àwọn òjíṣẹ́ ni, àwọn ni wọ́n jòkó tó tún kan àga fún lọ́ọ̀kan lẹ́gbẹ̀ẹ́ àlẹ́ ara sí wọn. Ọlọ́run àníbẹ̀ ni al-mutahabbuna fiyya.
Àwọn eléyìí wọ́n fẹ́ràn ara wọn torí èmi Ọlọ́run.
Al-mutazawiruna fiyya.
Wọ́n á máa rọbẹ̀rẹ̀ wọn wò ó torí èmi Ọlọ́run.
Al-mutabadhdhiluna fiyya.
Wọ́n sì máa náwó sí mọ̀lẹ́bí torí èmi Ọlọ́run. Wọ́n á máa bára wọn ṣèpàdé torí èmi Ọlọ́run.
Wal-mutajalisuna fiyya. Àwọn nù. Wọ́n yé lójú tíra wọn, wọ́n yé ẹ̀yà ara wọn, wọ́n yé túnà sí ara wọn. Mo la bá adé níṣẹ́ o, lásìkò tá a wà yìí. Ǹjẹ́ bẹ́ẹ̀ yẹn bá sunkún dọ́dọ̀ ẹnìkan ní ìjọ lẹ́dí àti ìrẹ́lẹ́kún mọ́ báyìí? Níbi tí gbà yìí lédè yìí. Àmọ́ kò tí ì tán. Ẹ̀yin ọkọ ìyàwó àtàwọn náà, ẹ má jẹ́ ọ́ tán o. Ẹ dákun, nígbà tá à ń káàdì sí yìí sìn, sọ̀rọ̀ wọn gbàwẹ̀ lásọ yìí. Sọ̀rọ̀ wọn gbàwẹ̀ lásọ. Sọ̀rọ̀ wọn kírun là ń sọ. Sọ̀rọ̀ wọn lájì là ń sọ. Ọ̀rọ̀ ìhùwà dáadáa sí rẹ ni. Kí ni mú ní ìjòkó tirẹ̀ ni? Àníyàn dáadáa sí rẹ ni. Kí ni mú ní ran ọlọ́kójú òní tí ó àti rí òní tú? Àṣẹ al-Islam lahu rukunan. Islam ní èjìká méjì. Rukunul ibada, èjìká kásílọ̀n, wa rukunul muamala, àti èjìká kásí papọ̀, kájọ dàpọ̀, ká má ṣe ra wọn léṣe. Wa kathirun minal muslimin, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn mùsùlùmí lónìí, yu'adduna salawatihim wa ibadatihim wa taqarrubatihim ila Allah. Wọ́n ń ṣẹ̀tọ́ tọ́lọ̀ fọlọ̀. Wọ́n kírun pé ọ̀rẹ́ ẹlòmíín pẹ́ mọ́sálásí jáwọ́ lọ. Walakinnahum mutaqasirun, ṣùgbọ́n wọ́n dínkù. Wa mutakasirun, wọ́n pa sófo fil muamala, níbi kájọ tẹ́ra wọn lọ́rùn. Ẹ̀gbọ́n ọ̀fẹ́ rábúrò mọ́ o, ọ̀dọ̀ wa o. Àbúrò ọ̀fẹ́ rẹ́gbọ́n mọ́ o, ọ̀dọ̀ wa o. Ntọ́ba kẹ̀gbọ́n kàbúrò mọ́ o, ntọ́ba kàbúrò kẹ̀gbọ́n mọ́ nísìnyí. Ibi ọba kù sí ká má jẹ́ ọ parẹ́ mẹ́. Inú ilé yìí ilé ńlá ni, ọ̀dẹ̀dẹ̀ yìí ọ̀dẹ̀dẹ̀ ńlá ni, àdúgbò yìí àdúgbò ńlá ni. Níbi tí Muhammad bá ṣẹ́kù sí, àjọṣepọ̀ òdodo, ká rara wa lọ́wọ́, àṣírí ẹ̀gbọ́n mi ò ní tú, àṣírí ìyàwó mi ò ní tú, àṣírí ọkọ mi ò ní tú, àánú Ọlọ́run kún bẹ́ẹ̀. Gbogbo ibi tí ọba ti sírun tí Ọlọ́run ká mẹ́rẹ̀ẹ̀rin yìí, ìbínú Ọlọ́run súnmọ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ á máa rántí bá àwọn bàbá ti ṣe lánàá. Fún ara Ọlọ́run ló ti dágbére fún ẹ̀yin ọkọ ìyàwó àtàwa náà ní pé waja'alna ba'dakum li ba'din fitnatan atasbirun wa kana rabbuka basira. Olúwa ní ja'alna ba'dakum li ba'din fitnatan. Mo gbé yín kalẹ̀ tí ayé, mo fi ṣàdánwò fúnra yín ni. Mo fi ìyàwó tí ọkọ ọmọ ìjáde o. Ìyàwó tẹ ṣe wàhálà lérí títí títí náà lẹ́gbẹ̀ẹ́ fìlà yìí. Ẹ wo iye owó tẹ náà nísìn, ó ṣeé ṣe Ọlọ́run ní fàdánwò ìyàwó kàn yín. Kẹ wá délé tán, ìyàwó fífẹ́ dàbí ẹ̀kọ́ tútù ni. Àbí mọ́ínmọ́ín tó ń gbẹ tí ń gbẹ ọ́ tí ebi ti ń pa ọ́. Ọwọ́ rẹ̀ ẹ̀kọ́ tútù lọlé. Ó ṣeé ṣe kí èèyàn tún gbààwẹ̀ fẹ́rẹ́. Ọwọ́ ànàṣẹ̀ tán, ọyọ kàngú àti kúlíkúlí kalẹ̀. Àti mọ́ínmọ́ín gbà tó bó kọ́ bá ilẹ̀ kọ́ bá pín yẹ̀kẹ̀.
Lẹ̀kọ́ máa ń làágùn, lẹ̀kọ́ máa ń sunkún. Irú ẹ̀kọ́ owó mọ́ra yìí ha tí mo ti fẹ̀mí sí pé ẹ̀kọ́ yìí ni wọ́n jẹ tí wọ́n gbádùn ẹ̀. Bọ́rọ̀ ọkọ ti rí fún ìyàwó nù, bọ́rọ̀ ìyàwó ti rí lọ́dọ̀ ọkọ nu. Tọ́ba wa jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ní kọ́dà ẹ̀gbọ́n máa rí bẹ́ẹ̀ fábúrò, àbúrò náà bá dà bẹ́ẹ̀ fẹ́ gbọ́n, bàbá máa dà bẹ́ẹ̀ fọmọ, ọmọ náà máa dà bẹ́ẹ̀ fún bàbá rẹ̀ àti ẹ̀. Ha, wàhálà tó lé rí ọmọ yìí tí mo ti mọ̀ pé wọ́n jòkó máa sinmi, bọ́ọ̀lù ọmọ ìyá ti dààmú mi lọ́wọ́ yìí. Ha, Ọlọ́run ní ja'alna ba'dakum li ba'din.
فتنة تصبرون وكان ربك بصيرا.
Ọlọ́run ní gbogbo ẹ̀ ni wọ́n rí, kò sí tí mo rí kù. Àtèmi àti wọn sẹ́rí tẹ́ bá ti ń dàgbà sí ẹ̀yìn ọkọ ìyàwó iná ni ọjọ́ ayé yóò máa yí padà. Wa tilka al-ayyamu nudawiluha bayna an-nas. Mo fẹ́ sọ fún yín pé ẹ tẹ́ ní ẹ̀kalẹ̀, ẹ prógrámù ẹ̀kalẹ̀ wípé ọkọ àtìyàwó tó fẹ́ra wọn dógún ọdún, dọ́gbọ̀n ọdún, dógójì ọdún tí wọ́n ọjà, ìfẹ́ àtọ̀dọ̀ Ọlọ́run nù, ìfẹ́ tí ò ní fẹ́ẹ̀kì nù. Torí ọkọ a máa sú aya, aya náà máa ṣe kí ni yóò sú ọkọ. Pàápàá tí wọ́n ti bímọ tẹ́tí ń dàgbà àti ẹ̀bàjẹ́ púpọ̀ àwọn ọkùnrin lábàá tó ranjú kankankan sẹ́lòmíì lóbi jẹ́ pé nísìnyí làágbà pé ìyálé yìí lábàá níyàwó náà ti ó ti gbà kò yálé. Kí àwọn ọmọ retí gbàdánwò fẹ́ mọ́ o. Ọkọ náà yẹn ọkọ ìyàwó náà máa retí pé ó ṣeéṣe o. Tá a jẹ́ pé ńgbà tá a délé tá a ṣèyàwó rẹpẹtẹ tá a ta àwọn abẹ́rẹ́ tá a wẹ̀wù tá a jàmàlà tá a jó tá a lùlù tán. Àwọn ẹ̀kọ́ máa dàgbà ìyàwó mi já máa bẹ́tò lọ ní ọba pin èkì bí ẹ̀kọ́ burúkú. Irú àwọn là ń wò yìí ìyá alágbájá. Bóbìnrin ọba yìí tí ìwọlé ọkọ yóò tọ́jú wà pamọ́. Ọkọ náà bá ti dọ̀rọ̀ tíyàwó ọba ti délé ọkọ, ọkọ náà tọ́jú wà pamọ́. Àwọn ẹlẹ́kọ̀ọ́ lọ́kọ́ lẹ̀ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n àbáyọrí gbogbo ẹ̀ fẹ́mi àtiwọ́ àtàwọn tá a ti wà lẹ́nu ẹ̀ àtẹnudọ́sẹ̀ wọ̀ ọ́. Òun ni àtẹ́sìbìrún. Kwẹ́sẹ̀ ni question mark wà mẹ́ hamzatul istifham. Ọlọ́run ní sẹ́ẹ̀sẹ̀ sùúrù abẹ́ ní sẹ́ sùúrù. Orí bàbá gbéyàwó wọlé tán, tá a ṣèyàwó tán tí kálukú túká. Ee àmọ́ tíyàwó yà, àti máa tọkọ náà yà. Ẹlòmíín bẹ́ẹ̀ náà àdáwò ìyàwó rẹ̀ kọ̀ bọ́m̀bẹ̀ kò sí ní bọ́m̀bẹ̀ táǹkì àmọ́ lọ́wọ́ èdè. Lókè ìyàwó ló kírètì àdáwò fún. Obìnrin mi náà ń bẹ́ẹ̀ náà àdáwò ọkọ tí ò ní bọ́m̀bẹ̀. Kọ́dà yóò gbé ẹlòmíì dọ́mọ náà nígbà tí ó sọ ẹlòmíì dọ́mọ àlìjánnà. Ẹ̀yin ọkọ ìyàwó, ẹ̀tọ́ àìkíyàwó yóò sọ yín dọ́mọ àlìjánnà pẹ̀lú àdáwò tẹ bá kàn lára wọn. Atẹ́síbírò èmi náà béèrè lọ́wọ́ yín pẹ̀lú ẹ ti kẹ́ fìlà tó yìí, tẹ kéwú tó yìí, tẹ kàwé tó yìí, tẹ ẹjọ́ máa bá tó yìí. Sẹ́ẹ̀sẹ̀ sùúrù ààrẹ ní ṣe sùúrù. Ẹ̀ sì dáhùn. Wa kana rabbuka basira. Èmi náà ń kó àtiwọ́n náà tó ti wà lé tí àwọn rẹ̀ ń jẹ́ méjì mẹ́ta mẹ́rin. Ìwọ ni pọ́blẹ́mù wọn ni àbáwọn ni pọ́blẹ́mù rẹ. Tá a bá tún bú gàdá tá a rìn síwájú díẹ̀ nínú Al-Qur'an. Súrà kan náà ló lóyún ló bí ìbejì. Ó polo fìtínà méjì. Ó polo kíni o? Fìtínà méjì. Jẹ́ sọ́tò náà lè kọ́. Ń sọ mbẹ́ wípé ittaqu fitnatan la tusibanna alladhina zalamu minkum khassatan fattaqullaha. Ẹni ẹbẹ̀rù fìtínà o. La tusibanna alladhina zalamu minkum khassa. Kò ní malaria ní ọ̀dà alẹ́ nìkan mọ́ o. Ànábì náà sì jẹ́ ìsìlẹ̀ kan ní al-fitnatu na'ima la'ana Allahu man ayqadhaha. Kò ní dá fẹ́ ní ọba dá fìtínà rẹ̀, Ànábì ló sì pè nǹkan rẹ̀ bẹ́ẹ̀. Kò ní dá, kò ní sùn, kò ní bẹ́ tó bí àtàtà máa dá lọ níjọ. Bẹ́ẹ̀ ni tó wá ẹ́ kò ní rọ́gbọ́ bẹ́ẹ̀ ní ọba dá fìtínà rẹ̀. Fìtínà kan ni wọ́n ṣépèlé o fún súrà kan náà. Fìtínà tó balẹ̀ jẹ́, fìtínà tó bọ̀nà jẹ́, ìyàwó lọ́dà alẹ̀ ni, ọkọ lọ́dà alẹ̀ ni. Tí wọn ọkọ bá ti bẹ̀rẹ̀ sìná, ó ti dá fìtínà lẹ̀. Wọ́n á gbé ọkọ bẹ̀rẹ̀ sìná tó gbé àṣẹ tì lóru tó ń bá ìyàwó ìyàwó sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ ìyàwó rẹ̀. Fìtínà kan lọ́dà alẹ̀ ń wò ẹ̀yọ́ ọkọ ìyàwó tẹ́gẹ́ fi láyé. Sẹ́wọ́n Tẹ̀síwá tó ń gbọ́ tèmi. Ọba wa jẹ́ pé àwọn ló mú ansẹ̀tì ní dọ́kùnrin ọlọ́kùnrin lóhùn lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀. Fìtínà kan nìyẹn. Láyéláyé ọkùnrin ò tún gbàgbọ́ mọ́. Ìwọ ọkùnrin látọ̀ rẹ̀ ń ṣerú ẹ̀ láyéláyé, obìnrin ò ní fọkànbalẹ̀ sí ọ. Báwo ló jẹ́ láàrin rẹ? Kọ́lá tí ó jẹ́ bísínẹ́sì rẹ ni, kọ́sọ́mà rẹ ni, ó fi làákàyè sí ni. Ẹ má pè mí lásìkò báyìí. Ẹ má pè mí lásìkò báyìí nítorí kí náà fìtínà má bàa jò. Tọ́ bá ṣe bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ obìnrin míì kò ní sọ kankan fún ọ, ó ló ṣerú ẹ̀. Imam Shafi'i ní ìfò ta'ifu nisa'ukum an mahramin fatajannabu ma la yaliqu bi muslimin. Ìfò ta'ifu nisa'ukum an mahramin fatajannabu ma la yaliqu bi muslimin.
وتجنبوا ما لا يليق بمسلم. ما يزني يوزن عليه لو بجداره. لقد يا هذا أديبا فافهمي افوت اف نساؤكم في المحرم.
Ẹ̀hẹ́n, látàsínì ẹ̀yẹ máa wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí náà. Ẹ wá gbé ẹ̀fẹ́ bí máa lè. Ìyàwó yìí lè mọ̀mọ́ kankan tẹ́lẹ̀. Jẹ́jẹ́ lójòkó. Tẹ́ ẹ bá ti invite ìsìná wọlé ọ̀tán nìyẹn, yóò máa ṣe jọ yín lọ.
من يزني
Ebi wọn ṣe tiẹ̀ tó ọ̀rọ̀jú ni, òun onírànjú jẹ. Àbúrò rẹ ni ó fi practice. Ọgbọ́n mi. Ìmáàmù Sáàmì lọ sọ bẹ́ẹ̀. Ó ní láwọn bí jìdáàrí. Bọ́ bá ń ṣe sìnà tiẹ̀ ta, jìdáàrú rẹ wọ́n ti ṣe tiẹ̀ fún ọ. Nínú ilé, ẹ jẹ́ tú àṣírí kan fún yín. Àlìbáàsù dàkíkí wal-kashfu rabbani òun ní fi yéèyàn. Tí obìnrin máa ń ṣe sìnà, ọkọ ọmọ tífẹ̀ ọ̀ríjìnà ìfẹ́ bá wà. Kò sí wọn lọ túnra sí. Torí pé ìfẹ́ yẹn àmì Ọlọ́run kan ni, núrù Ọlọ́run kan ni, áyà Ọlọ́run nìfẹ́. Tí nǹkan kan máa ń ṣe ìyàwó yín lé máa di ìjòkó yín sáà mọ̀mọ́. Ara ń fún mi, nǹkan ṣe ìyàwó mi, nǹkan sọmọ mi, nǹkan sọkọ mi, nǹkan sọ̀rẹ́ mi. Tó bá jẹ́ ìfẹ́ òdodo ni. Bí ọkùnrin máa ń lọ ṣe sìnà ń ta, ìyàwó gidigidi ọmọ tí ó bá ṣe sìnà, á ọkọ mi ń ṣe nǹkan, ọkọ mi ń dán nǹkan o. Àwọn ọmọ rò fún tábà wá dìgbà tá a fàyà kíra wa, àṣírí a máa túlẹ̀. Inú ká sì rí ó tú lára pa rẹ̀ ti wíìkì. Inú ká sì rí ó tú lára kọ́ ọmọ sọ̀sọ́kúsọ tó lérò pé ó jáde lẹ́nu rẹ̀. A máa burú débi téèyàn máa dákọ obìnrin míì pẹ̀lú ìyàwó rẹ̀ ló ń ṣe pọ̀. A máa burú lóbìnrin máa dákọ ọkùnrin míì pẹ̀lú ọkọ rẹ̀ ní ṣe pọ̀. Ọlọ́run mọ̀nà tí ó gbà tú àṣírí. Àwọn náà wá bẹ̀rẹ̀ sí náà tiẹ̀ lójú pẹ́rẹ́gì. Yóò wá kó lójú pẹ́rẹ́gì, yóò wá dojú dúrọ́ọ̀mù. Yóò wá dé bí yóò wá kárí ilé. Yóò máa ń ìfàjà àwọn àbúrò rẹ̀, àwọn ọ̀rẹ́ rẹ̀ nínú ilé mẹ́. Ittaqu fitnatan la tusibanna alladhina zalamu minkum khassa. Yóò wá bá kẹ́ bí máa lè. Yóò wá bá kọ́ mọ́mọ́ fẹ́ràn bàbá nítorí pé bàbá rẹ̀ kọ́ ni wọ́n gbé fún. Yóò wá bá kílé ọ̀dà rú. Yóò wá bá kọ́ lọ́mọdà. Ẹja ṣe sùúrù. Ọ̀kan nù. Lára fìtínà kejì tó dáa, fìtínà kanu tá a ní gbalá bẹ̀ tá a gbẹ̀sẹ̀. Fìtínà kejì, òun ni mo fẹ́ júwe fẹ́ yọkọ ìyàwó. Táwọn bàbá wa ṣe ń lọrin yìí, tá a fi lálùbáríkà báyìí, táwọn ìyá wa ń ṣe fìtínà ọ̀hún, tí wọ́n fi lálùbáríkà tí wọ́n fi ń bímọ àlùbáríkà tó ìkànnì àti wọ́. Kọ́lọ̀ mọ́jà wọ parí lérí àwọn ọmọ tiwa. Fìtínà náà nu ẹnu sọ àkàn náà ni. Ọlọ́ni inna min amwali azwajikum wa awladikum fitnatun wallahu indahu ajrun azim.
واعلموا أنما أموالكم وأولادكم فتنة وأن الله عنده أجر عظيم.
في نفس السورة، في سورة واحدة، نطق رب العالمين بفتنتين اثنتين. الفتنة الأولى لعن الله من أيقظها والرسول من أيقظها. والفتنة الثانية قال تعالى: Wallahu indahu ajrun azim. Fìtínà méjì ní mẹ́nu Kùránì lákàkàn súra náà, súra kínní? Suratul Anfal. Fìtínà àkọ́kọ́ ní tó balẹ̀ jẹ́, tó bọ̀nà jẹ́, tó da ọgbẹ́ ẹbí rú, tó dà lúrú, tó da àwùjọ rú, tó da ayé rú, ìwọ lọ dálẹ̀, ìwọ lọ fà á, ọ̀rọ̀ ẹnu rẹ ni, ìrìn ẹsẹ̀ rẹ ni, èrò ọkàn rẹ ni, ìwà rẹ ni, agídí rẹ ni. Fìtínà tí yóò fi ní láti náà wọ̀ lẹ́yìn tí ẹ̀ náà ní dáa. Fìtínà kejì, Ọlọ́run ni mo fara mọ́, inú mi dùn sí. Òun náà ni pé amwalukum, owó tẹ ní fìtínà ni, ilé tá a kọ́ fìtínà ni, mọ́tò tá a rà fìtínà ni, aṣọ tá a ní fìtínà ni, ọmọ tá a bí, ọmọ ọ̀dọ̀, ọmọ akéwú, jẹ̀mọ́, ọ̀rẹ́, fìtínà ni. Àmọ́ lópin ìgbà tí a bá ti ṣàyè dá ń bẹ̀, fìtínà ni. Ọmọ kan fìtínà kan, ọmọ méjì fìtínà méjì, ọmọ mẹ́ta fìtínà mẹ́ta, ọmọ mẹ́rin fìtínà mẹ́rin, ọmọ 10 fìtínà 10 lọ́dọ̀ ìyàwó kan. Ẹ wá já bọ́ sọ́dọ̀ ìyàwó kejì, ọmọ tiẹ̀ náà pé 10, fìtínà dógún. Ìyàwó kẹta, ọmọ tiẹ̀ náà 10, fìtínà dọ́gbọ̀n. Ọmọ akẹbí rẹ, ọmọ akú bàbá rẹ, ọmọ kùyà rẹ, fìtínà kọ̀ọ̀kan làwọn náà. Bọ́ ọba wa lè tíráì kìràkà tọ́ wá ń sẹ̀tọ́ ìyá ọ̀jẹ̀bi, ẹ̀tọ́ bàbá ọ̀jẹ̀bi, ẹ̀tọ́ ìyálé ọ̀jẹ̀bi, ẹ̀tọ́ ìyàwó ọ̀jẹ̀bi, ọmọ wọn ọ̀jẹ̀bi, ọ̀rẹ́ rẹ ọ̀jẹ̀bi, ẹbí rẹ ọ̀jẹ̀bi. Wallahu indahu. Táwọn bá dín ìyàwó nínú ibi jẹ́ ti ẹ̀sùbá ààwẹ̀ ó ṣeé ṣe àyànà nígbà míì gbogbo ọdẹ wájú Ọlọ́run, torí kísìmọ̀ ìbàdà tì ní rúkúnù àkọ́kọ́ nù, rúkúnù ẹ̀sìn ni. Àmọ́ rúkúnù kejì, rúkúnù muamala, ẹni tó pàṣẹ ńlẹ̀ kéré, ọ̀pọ̀lọpọ̀ ní fèlì rẹ̀ níbi àjọṣepọ̀. Ọlọ́run pè níbi tí náà èyí gbádùn, ó lè jẹ́ wọnú tọ́ba ti rí ìyàwó rẹpẹtẹ tó bímọ rẹpẹtẹ, ó lè wọ́sọ́ tọ́ba wà bọ́sẹ̀ tó kó tó kọ́lé kan já, kó tó parí ilé kan, tọ́ mẹ́sẹ̀ ń gbẹ̀tọ́ yìí bóyá Ọlọ́run ló lè parí ilé kan. Mọ́tò rẹ ò lè bu àyà rẹpẹtẹ, tọrọ ọ̀rẹ́ ti bàbá rẹ àtàbúrò bàbá rẹ, ọ̀rẹ́ ti ìyá rẹ àtàbúrò ìyá rẹ, ọ̀rẹ́ ti ọ̀rẹ́ rẹ tẹ́jọ́ kàwé, ọ̀rẹ́ ti ẹ̀rọ rẹ tẹ́jọ́ kéwú tẹ́jọ́ kọ́sẹ́ yà á kí n máa lo mọ́tò mẹ́ta kọ́lá ìlú sì máa nìkan. Irú ẹni bẹ́ẹ̀ ò lè ní nǹkan rẹpẹtẹ, àmọ́ wallahu indahu. Fìtínà ọmọ ìdí yóò sùn, fìtínà ìyàwó ní yóò sùn. Níjọ́ tí ọkùnrin bá lọ sùn, ní sùn wípé kí lọ́kàn mi pẹ̀lú ìyá alágbẹ́dá, nígbà bá kàn fara mọ́ ìfẹ́ tán bẹ̀. Níjọ́ tí ìyàwó náà bá sùn pé kí lọ́kàn mi bọ́ bá wọlé, bí làbá alágbẹ́dá bá wọlé kọ́ wọlé, bí ọ̀wọ́lé ọlọ́mọ, bí tẹ̀sẹ̀ lọ ní ìfẹ́ tán bẹ̀. Níjọ́ tó ọmọ ọba wọlé, tí bàbá bá lọ sùn pé ọlọ́léèwé kò dé ọ̀, ìwọ́n tẹ̀sẹ̀ lọ léèwé ni ìfẹ́ tán bẹ̀. Fìtínà yẹn ò tó nǹkan mọ́, bí fìtínà yẹn ti ń lọlẹ̀, bẹ́ẹ̀ ni dárájọ́ Olúwa rẹ̀ lọlẹ̀ wájú Ọlọ́run, ń lọlẹ̀ wájú Ọlọ́run, ń lọlẹ̀ wájú Ọlọ́run. Àwọn èèyàn wá dá ilẹ̀ wọ́n tó sà lọ́dọ̀ àwọn onísúfí, àwọn tí ń súnmọ́ Ọlọ́run pé èwo ló lè gbé wa níwájú Ọlọ́run níbẹ̀? Ṣé ìbàdàtù ló gbé wa níwájú Ọlọ́run ní ó fún wa ní promotion ni àbí muamalat? Ìbàdàtù ni ẹ̀tọ́ Ọlọ́run, ìrun, àwẹ̀, sàkáàjì. Muamalatu ni ẹ̀tọ́ ẹbí, ẹ̀tọ́ àwọn èèyàn, èyí débi ẹ̀tọ́ ẹranko, èyí débi ẹ̀tọ́ adìẹ, èyí débi ẹ̀tọ́ ewúrẹ́, èyí débi ẹ̀tọ́ àgùntàn ẹ̀tọ́ tọ́jú tí mẹ́lá bẹ̀rẹ̀. Wá ti kulla dhi haqqin haqqahu. Bí ẹ bá fẹ́ di wòlíì tó dẹni Ọlọ́run pátápátá gbáà tí wọ́n mọ̀ ọ́ lókèlókè tí ò ní jábọ́, ibi ẹ̀tọ́ ni ẹja lọ. Ibi ẹ̀tọ́ ni ẹja lọ. Torí àdéhùn kan ti kúrò sí wa, ó ti sọ pé kò sọ̀rọ̀ ń bi ìmúra sẹ́sìn nìkan. Wọn lànà bí béèrè pé ayé sàhábà ayé sàhábà àtàdìrúnà man huwa al-muflis. Ǹjẹ́ ìmẹ́ni tó jò kalẹ̀ bíi táyà min ummati nínú ìjọ mi jọ àlùkìyàmà? Àwọn sàhábà wa ní al-muflis minna, ẹni ó jò kalẹ̀ bíi táyà tí ò ní kankan jọ àlùkìyàmà, man la dirham lahu wala dinar. Lẹ́ni tí ò lówó lọ́wọ́, kò lákàntì ní báńkì, atúwọnú àkáǹtì rẹ̀ náà ó jò kalẹ̀, kọ̀ọ̀rá sọ̀wọ̀, kò rí lé kọ́, kọ̀rẹ́ tọ́ ṣe. Ànábì ní àbẹ́ẹ̀kọ́. Al-muflisu minna, ẹni tó jò kalẹ̀ nù wáyé àti yawmal Qiyamah, Tọ́ba ti dárí kìámà yóò dé bí sọ̀lá àti irun rẹ̀ pé, wàsàkáàtì sàkà rẹ̀ pé, wàhájì Hajj rẹ̀ pé, wọ́síyàmì àwẹ̀ rẹ̀ pé, wàláàkín ṣùgbọ́n ó ti fèé kú sẹ́nìkan léṣe.
وقذف هذا.
Wàlátà màhàrà ó ti lu ẹnìkan lùkúrò.
وقذف هذا.
Ó sì ti kúrọ́ mẹ́nìkan.
وسفك وأكل هذا.
Wà á kàdà máa là hàdà ó sì jẹ owó àwọn kan mọ́lẹ̀, owó ẹ̀gbọ́n, owó àbúrò, owó ẹbí, ọ̀tẹ̀ rí ó gbẹ́sẹ̀ lé.
وسفك دم هذا.
Ó ti ṣàfihàn àwọn kan ti kú dànù, àwọn ọ̀dà sáré alẹ̀ àkátà ní bẹ lọ́wọ́ rẹ̀, èpè ń bẹ ní ẹnu rẹ̀, kò ní sọ pé nǹkan sí ẹ̀kọ́ mọ́tò ń tọ̀, àmọ́ tàṣùbọ̀ ọ̀já ní wíìdí ọ̀já ní ẹnu rẹ̀, alúwọ̀ sì jánú sẹ́ rẹ̀. Tọ́jà kìámà ọlọ́run àní wọ́n yóò tọ́ àádá mi àsànàtì, ẹni ó bú wọ́n ní ẹkọ́ òrùn rẹ̀ wọ́n fi di wàhádà mi àsànàtì, ẹni ó lù ẹ má wẹ̀rẹ̀ wẹ̀ fi di wàhádà mi àsànàtì, kún wọn àyàtájì rẹ̀ ẹbí di tẹnitọ́ jẹ gbèsè wọ́n yìí dá fani ẹ̀ ti àsànàtò kí dáadáa rẹ̀ bá tán ọba kí ẹ ti àlẹ́ yìí ni ó tún wá ṣẹ́kù lọ́rùn ẹ̀ àwọn gbèsè wọ́n máa wá mú nínú ẹ̀ṣẹ̀ tàwọn tọ̀hún tó jẹ́ ń gbèsè tí ètí ìdáhùn, wọ́n máa wá di síbi ẹrù tiẹ̀ tọ́ba wá dìgbẹ̀yìn tó yà tó fi náà wọ́n wá sọ sí lẹ́gbẹ̀yìn. Lóbi jẹ́ pé lónìí ṣé wà dé àbá wa dé kèétí ìdàbẹ́ gbogbo àpálẹ́sẹ̀ ṣe fún wa, ó di dára adéwájú Ọlọ́run ká tó mọ ibi tí wọ́n ti kó wa wá wà. Àmì ní bá dá lé tọ́ba dá ta ó ti rọ́nà gbé gbà. Ẹ dákun, kò dìgbà tá a bá lówó rẹpẹtẹ o. Tọ́lọ́lọ́ tó sọnù Al-Qur'ani pé yẹ́sà lónà kàmá dá yóò fi kó. Èyí ṣe tọ́wọ́lẹ̀ méjì nù Kùránì. Wọ́n tún bọ̀ wá bí ọ̀ ànábì pé máa dá yóò fi kú náà kí láàtún ná nígbà tá a ti sọ gbogbo èyí tán.
قل
Á jẹ́ pé àwọn tó béèrè lákọ̀ọ́kọ́ àwọn olówó ni. Ẹ wá àwọn tó béèrè lẹ́ẹ̀kejì àwọn tálíkà ni. Máa dá yóò fi kú náà wá tá a lówó lọ́wọ́ kí làwọn nà á.
قل العفو.
Ọlọ́run ní ẹ̀ ná foríjì.
كذلك يبين الله لكم الآيات لعلكم تتفكرون.
Gbogbo akọ́là máa lówó tó ara wa, àlè lówó bákan náà. Bọ́lá ajé bá náà fẹ́ ná àá ní dáná, Ọlọ́run ní dáná ń bẹ. Kó lè làáfò wà ẹ̀yà fi ara yín. Kó lè làáfò wà ẹ̀dárí jẹra yín. Kó lè làáfò wà ẹ̀ṣàánú ara yín. Kó lè làáfò wà ẹ̀dúró tira yín. Kadhalika yubayyinu Allahu ayatihi linnas.
آياته لعلكم تتفكرون.
Ẹ lápẹjá yá fi ara wa, tá a bá fẹ́ kí ilé ó dàrú, tá a fẹ́ kẹ́bí ó dàrú, tá a fẹ́ kí ìlú ó dàrú, tá a bá fẹ́ káyé ó dàrú. Ẹ̀ṣẹ̀ tá a bá fi ṣẹlẹ̀ ní àyàfi ni. Má fẹjọ́ ẹ, má fẹjọ́ ìyàwó yìí sọ ẹnìkan. Ẹ bá fẹ́ kírẹ́tì good family àti good relationship, tẹ ẹ fẹ́ kí relationship yín ó dáa, ẹ fi kọ́ra níbi pẹ̀lú ògùn Ọlọ́run yìí nínú ọjọ́ ìyàwó mi fẹ́ nìkan. Bí àwọn náà fi kọ́ra pé yìí ní rojọ́ ọkọ mi fẹ́ nìkan, tó yẹ ní ẹgbẹ́ rojọ́ fún tiẹ̀ náà ń bẹ ní ara rẹ̀ tí wọ́n lé rẹ̀ káni oníjẹ̀ tí wọ́n. Bẹ́ẹ̀ bá ti gbà pé àdánwò tèmi ní àtẹ́síbì ìlú náà tọ́lọ̀ ní sẹ́ẹ̀sì sùúrù tọ̀ ìyá alágbájá tẹ́bó ti rí rẹ̀ ẹ̀fí lẹ̀ ẹ̀jọ̀ máa ṣe tiẹ̀ bí ẹ̀jọ̀ kó ẹ̀sàfilẹ̀. Ara táwọn wínú bọ́yọ̀ lọ́run sí wa ní ìdánwò ni ẹ̀fọn ní tí ń fẹ́ kọ́lọ́wọ́ bá wà náà ní tàbí. Ẹ máa bá fún, ẹ máa bá fún.
ماذا ينفقون قل العفو.
Ìtàn yìí tẹ̀ ń kí àtẹnu yín dùn, Ọlọ́run wá tì sí wa pé bàbá gba lójú ni ká máa pariwo gbogbo wá sí ìnù ẹ̀tún nínú ọmọ lọ, ọmọ fẹ́ ṣe ìyàwó lónìí.
الآيات لعلكم تتفكرون.
Ẹ̀yọ́ wa kí wọ́n wá nǹkan fún un, kọ́lá bójú tẹ́ ìmú gàrí ni ẹ fún un. Ọlọ́run ní bàbá máa ń rò, bàbá sì mọ pẹ́ dá, bẹ́ẹ̀ nìkan bá ṣẹ̀wọ́, bẹ́ẹ̀ nìkan bá ṣẹ̀wọ́, ọmọ pé Ọlọ́run fẹ́ fi ṣèdánwò fún ọ ni. Máa retí lọ́tò tí ń gba yìí, máa ronú ìgbà tó ti ń rí sí, máa ronú ìgbà tí inú rẹ ti ń dùn. Ọ̀rọ̀ àwò ọmọ pé Ọlọ́run mú ìbànújẹ́ kékeré yìí wá, ìbànújẹ́ kékeré tọ́lọ̀ mú wá yìí, kò yẹ kí n gbàgbé lọ́tọ̀lọ́ ti dùn mí nú bọ̀. Wọ́n á gbé ọkọ ìyàwó àti ìyàwó bá ṣe sùúrù. Níjọ́ tí ìyàwó yìí bá ṣe tó dùn mọ́ yín, ẹ wá rẹ́ni títí ẹ dunnú, ẹ wá kọ́ lẹ̀ pé tọ̀, bóyá jọ́ kan ń bọ̀ tí ó bà mí nú jẹ́.
Ní ọlọ́wọ́ àyínú jẹun ẹ̀sẹ̀ ní áàzì yìí bìtílíkà wọ̀tílíkà bí áàzì yìí ẹ fi díra wọn. Ara lè ní mọ tẹ̀sí. Wọn ò ní mọ kankan tí ń ṣẹlẹ̀. Bọ́lọ̀ máa ní kíyàwó rẹ jẹ́ olówó. Wọ́n máa gbádùn rẹ̀ bó ní gbádùn rẹ̀. Bá nẹ́bí ti gbádùn àdíjá. Kíyàwó rẹ̀ bá jẹ́ hànà ńkọ́. Àdánwò tiẹ̀ nìyẹn. Ó sì lè bí wòlíì. Ẹ hànà obìnrin, a máa bí wòlíì. Bá a bá tọ orí pa àwọn èèyàn ńláńláńlá tí ń bẹ láyé, tá a bá tún sàlẹ̀ wọn wò, ìsàlẹ̀ wọn lẹ́gbin. Wòlíì obìnrin, wèrè obìnrin abí wòlíì, wèrè obìnrin abí olówó, wèrè obìnrin abí oníjọba, wèrè obìnrin abí ọlọ́lá, abọ́lókìkí. Máa ní ẹ̀mọ́ wo sí Ọlọ́run. Ìyá rẹ̀ ìka ìyá rẹ̀ ọmọ ṣe sọ bí ìyá ń pìtàn wájú ọmọ yìí yóò gbèlú ayé Olúwa bá rẹ̀ bí tí ò lérò. Níbi tọ́lọ́run gbàdúrà dé. Ìfaradà dáwò lára ìyá òun ńlọ́lọ́run dá bàbá òun láre lọ́mọ rẹ̀ fi yanjú ẹ̀. Èèyàn afọ́sìnà lóbìnrin, èèyàn afẹ́ ahun lóbìnrin, èèyàn afẹ́ ilé ìbú lóbìnrin. Nígbà tó bẹ̀rẹ̀ náà lọ́kọ wèrè tí ó ní agánigan ọkọ, tí ó ní sangisànyìn ọkọ, ọmọ ọmọ wa jẹ̀sán fún lọ́la. Àfẹ́ bẹ́ẹ̀ máa ń ṣe aláfẹ́ kí gbogbo ẹ máa dùn ọmọ dáa, kò síbi tí ò korò. Ẹ jẹ́ á padà síbi táwọn bàbá wa tí wọ́n dúró tọ́lọ̀ tí wọ́n dúró tà nábì. Ẹ jẹ́ á padà síbẹ̀ nípa ká fẹ́ràn ara wa, nípa ká dúró tira wa, nípa ká ran ara wa lọ, nípa ká bà sí ara wa. Wá sí mi sí ẹ̀yin ọkọ ìyàwó nù àtẹ̀yin ìyàwó. Lókítọ̀ kejì táàbì ṣèdúró òun ní gbogbo wa là ń ṣe mọ́lídìí ànábì. Òun ni mo torí ẹ̀ ṣe kàsídà yìí. Àyè gẹ́gẹ́ bí àsìkò àkàkà díẹ̀ ń bẹ̀ ni ní ọ̀dọ̀ bàbá ilé abíkan alásàlátù lọ́la lágbára Ọlọ́run á padà yẹjú yòókù ń bẹ̀. Gbogbo ọ̀rẹ́ ànábì kọ́ fẹ́ kọ́ Yorùbá ànábì kí n gbọ́. Gbẹ̀yẹ lólùfẹ́ ànábì Yorùbá ànábì kí n gbọ́. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Ọdọọdún là ń ṣe mọ́lídì. Wọ́n ní a máa ṣe mọ́lídì mọ́. Sáàgbà fà ní ṣe mọ́lídì mọ́. Èmi ọ̀gá tèmi o. Ṣé wọn náà ní ṣe mọ́? Á dáná, á daṣọ, á náwó, á nara, á lùlù àdínì, á sàsíkiri àdínì, á jíjọ àdínì. Nítorí ta ni? Sọ̀rọ̀ ànábì orí. Tó ohun ẹ̀sẹ̀ fèsì sọ̀rọ̀ ànábì rí. Ẹni tí ó rí rí wà nù wà, àmọ́ kéré. Wọ́n yẹ kó bá rí ọmọ kóhun ni, kò yẹ kó ọmọ kóhun ni. Wọ́n yẹ kó ọmọ bọ́gà rẹ̀ bí pélepéle lọ́kọ ni o. Bábàjà ànábì kù ni o. Bí bàmú ni, bí kànìké ni o. Bí kẹ́kẹ́ sì ni o. Bí kò sì kọlà ni. Sẹ́kọ̀ọ́ yẹ ká mọ̀ ga wa. Bóyá èèyàn kúkúrú ni, bóyá èèyàn gíga ni, bí sanra ni, bí fẹ́lẹ́fẹ́lẹ́ ni, ọjà sókè ni, ọjà sísàlẹ̀ bí àṣà yín tẹ̀ ń dá ni, báyẹn ká mà nábì. Èébú ni fẹ́mi, èébú ni fún ọ náà. Káwọn mà ná Muhammad. Bóò láti mọ̀ ọ́? Bóò láti máa rí ànábì? Bóò láti máa gbọ́ ọ? Bàbá ànábì látọ̀ Ọlọ́run. Ó sì yẹ ká Ọlọ́run náà. Ọ̀rọ̀ àwọn kan rí. Ọwọ́ alákọ̀ọ́lẹ̀. Àdíyèsí kan ti sọ fún wa báyìí pé nípa rírí Ọlọ́run, rírí ànábì Muhammad. Nípe yóò dà fún mi ní òdodo. Àrà àrà àrùyẹtàn manamiyatan aw yaksata kájẹ́ fún mi kí n gbọ́n bẹ̀.
قال رسول الله صلى الله عليه وسلم.
Ànábì wípé
خير الرؤيا
àlá tó fi dájú ní rírí.
أن يرى المؤمن ربه.
Náà kí múmi ní lọ́lọ́wọ́ ẹ̀.
أو نبيه في منامه.
Àbíkọ́lá ànábì rẹ̀ lójú oorun. Ṣé báyìí náà lábàá kú àdírà ànábì? Àdírà lọ. A òkú díẹ̀ o, ó kù púpọ̀ káàtó o. Nígbà tí kírun bọ̀ yìí, ọmọ 40 ọdún mẹ́nu wa, 50 ń bẹ, 70 ń bẹ, àwọn mìíràn 100 nù wa. Ọ̀rọ̀ lọ́run rí, ọ̀rọ̀ ànábì. Ó kù púpọ̀ káàtó. Láti ní wujuhun yawma'idhin nadiratun ila rabbiha nadiratun. Wa wujuhun yawma'idhin 'alayha ghabaratun tarhaquha